ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات.
Lórí ọlá tó ń bẹ fún àwẹ̀ gbígbà nínú oṣù Ramadan. Ní ìjókòó tó lọ, àmú aka àkọlé tí àwọn àfáà tí wọ́n ṣe tírà Sifatu Sawmi Nabi sallallahu alaihi wasallam tí wọ́n kọ, tó pè ní Fadlu Shahri Ramadan, ọlá tó ń bẹ fún oṣù Ramadan. Wọ́n fẹ́ máa ka àwọn ọlá yẹn. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn pé oṣù Ramadan huwa shahrul Qur'an, òun náà ni oṣù Al-Qur'an. A dẹ̀ ti ṣàlàyé tí wọ́n gbà lérò pẹ̀lú bí oṣù Ramadan ti jẹ́ oṣù Al-Qur'an. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé oṣù Ramadan fihi tasfidu shayatin wa ighlaqu abwabi niran wa fathu abwabi jinan. Ó ń bẹ níbẹ̀ máa ti ìmọ̀ di àwọn shayatin. Shayatin jamu Shaitan, àwọn ẹ̀dá àlùjànnú tí wọ́n gbẹ̀wù gbọ́rí, àwọn là ń pè ní aṣayatin. Àwọn ẹ̀dá àlùjànnú tí wọ́n gbẹ̀rù gbọ́rí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ̀n ìmọ̀ dè wọ́n mọ́lẹ̀, ìmọ̀ ká wọn lágara nínú oṣù Ramadan. Wa ighlaqu abwabi niran, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ de àwọn ilẹ̀kùn iná, àwọn ilẹ̀kùn tó lọ sínú iná, ìdè wọ́n. Wa fathu abwabil jinan, tí ṣí ilẹ̀kùn àwọn àlùjánnà, ṣí ilẹ̀kùn yẹn sílẹ̀. So eléyìí náà nínú oore tó bá oṣù Ramadan tó bá wá. Àfáàní fi hadha shahr mubarak, ó ń bẹ nínú oṣù alálùbáríkà yìí, èyí tó ti ń wà lọ́ọ̀kan, àbílùwà kó jẹ́ kó bá wa láyé, bá wa láàyè, bá wa pẹ̀lú àlàáfíà. Nínú oṣù yìí, yaqilu sharru fil ard, aburú máa ń dínkù lórílẹ̀. Haythu tusaffadu wa tushaddu maradatul jinni bisalasil wal aghlaq wal asfad. Kí ló dé fà á? Òun náà ni pé àwọn maradatul jinni, àwọn àlùjànnú táwọn tó burú jẹgbẹ́ wọn lọ, márọ̀dà tí wọ́n burú ju àwọn tó kù wọn lọ, tó jẹ́ pé aburú wọn ju ká máa ṣe ìbàjẹ́ lọ lórí rẹ̀. Tusaffadu, wọ́n á gbé wọn dè, wọ́n tushaddu, wọ́n á dè wọ́n bisalasili, pẹ̀lú àwọn ẹ̀wọ̀n, pẹ̀lú àwọn chains, wal-aghlaq, àtàwọn òǹdè, wal-asfad, àti ìtàfimọ́ ń dè ní mọ́lẹ̀. Fala yakhlusuna ila ifsadi nas, nípa àwọn àlìjànnú yìí, wọn ò ní láǹfààní àti lọ ṣèbàjẹ́ tó máa ń ṣe láàrin àwọn ènìyàn. Nípa àwọn àlìjànnú, àwọn náà máa ń ti àwọn ṣayatinu ní ins, àwọn táwọn náà gbẹ́rù gbọ́n rí nínú àwọn ẹ̀dá ènìyàn, àwọn ṣayatinu ní jinni, Àwọn náà máa ń tì wọ́n lọ́pọ̀npọ̀n lọ síbi ìbàjẹ́. Nígbà tí a bá ti wá dè wọ́n mọ́lẹ̀ nínú oṣù Ramadan, àwọn àlìjànú yìí wọn ò ní láǹfààní àti lọ bá àwọn agbódegbà wọn nínú àwọn èèyàn láwọn tán wà lórílẹ̀ láti máa ba ilẹ̀ jẹ́. Wọ́n ní kama kanu yakhrusuna ilayhi fi ghayrihi. Tó bá yẹ pé àwọn oṣù míì ni nínú àwọn oṣù tí ìṣoṣo Ramadan, àwọn mọ́rọ́dátù lè jinni yìí, àwọn àlìjànú tí wọ́n gbẹ́rù gbọ́nrí yìí, wọ́n láǹfààní ká balẹ̀ jẹ́, wọ́n láǹfààní ká ṣe kíni o, ká balẹ̀ jẹ́ látara ìmọ̀ ti àwọn èèyàn wọn, àwọn agbódegbà wọn tó ń bẹ lórílẹ̀, látara mọ́ tí wọ́n lọ́pọ̀npọ̀n lọ síbi ìbàjẹ́. Kọ́ ló dé? Orí ẹ̀ ni wípé tó bá ti di inú Ramadan, wọ́n ní lè ishtighali al-muslimina bis-siyam, àwọn mùsùlùmí wọn ó máa gbà àwẹ̀, alladhi fihi qam'u shahawat. Àwẹ̀ sì lélẹ́yìí ó ń bẹ níbẹ̀ qam'u shahawat, ìmọ̀ já àbí ìmọ̀ sánmọ́lẹ̀ gbogbo ohun tó máa ń tìyàn lọ́pọ̀npọ̀n lọ síbi ìlọ́mọ ṣèbàjẹ́. Wa bi qira'ati al-Qur'an wa sa'ir al-ibadati allati tuhadhibu an-nufusa wa tuzakkiha. Bẹ́ẹ̀ náà ni àwọn mùsùlùmí wọ́n á bísí pẹ̀lú Qur'an kíkà àtàwọn oríṣiríṣi ìran ìjọsìn tó kù, àwọn ìjọsìn àti Quran kíkà tó yẹ pé lára iṣẹ́ tí wọ́n ń ṣe lórí ẹ̀mí, wọ́n nìkan wọ́n máa hàbábà ẹ̀mí, wọ́n máa kó ẹ̀mí ní ìwáyà yìí, wọ́n máa kọ́ ní pé bó ló ṣe yẹ kó máa ṣe wa tuzakkiha, wọ́n sì máa fọ ẹ̀mí, wọ́n máa fọ kúrò níbi ẹ̀gbin. Àwọn afáà ní qala Rabbul Izza, Olúwa wa ọba tó ní gbogbo alẹ́ izza, ọba tó ní gbogbo kágbọngbọ́n, ká tóbi, ká kàmàmà, jalla. Ó ní kutiba alaykumus siyam. Olúwa ní a ṣe ààwẹ̀ gbígbà lọ́ranyàn lẹ́yìn lórí, kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́ranyàn fáwọn tán ṣáájú yín, la'allakum tattaqun, kẹ́ ẹ bá lè jẹ́ ẹni tí yóò máa páyà Allah. So ààwẹ̀ máa ń ṣiṣẹ́ ìpayà Olúwa ẹlẹ́dàá jalla subhana lẹ́mìí àwọn tí wọ́n bá gbà á. Wọ́n ní lidhalika tughlaqu abwabu Jahannam. Ìdí nìyẹn tí wọ́n fi ti àwọn ilẹ̀kùn jahannama, wa tuftahu abwabul jinan, tí wọ́n ó sì ṣí àwọn ilẹ̀kùn àlùjánnà lẹ̀. Li anna al-amala as-saliha kathir, torí pé àwọn iṣẹ́ olóore táwọn èèyàn ó máa ṣe lásìkò yẹn ó pọ̀ gan. Wal-kalimu tayyibu wafirun, àwọn ọ̀rọ̀ dáadáa tí ó máa tẹnu àwọn èèyàn jáde, pàápàá jùlọ níbi àwọn àkàrù ìrántí Olúwa ẹlẹ́dàá jalla subhana, wafir, òun náà pọ̀ ńlẹ̀. Ṣẹ́rọ̀rọ̀ yìí nínú tí ò sí èméjì bẹ́ẹ̀ ni ipe tó bá ti dàsìkò Ramadan, gbogbo gìrìgìrì gbòòrò ó sì ṣe kí ni o, yóò sì dínkù tó di barest minimum. Kódà bí Ramadan ṣe ń bọ̀ yìí, àwọn oníṣẹ́ ẹbí, àwọn oníṣẹ́ kíṣẹ́, wọ́n ti mọ̀ ká Ramadan ti fẹ́ dé o, Ramadan ti fẹ́ dé o. Àwọn tó máa ń ta ọtí, ò ní àwọn ò ní ta o, tó lọ́mọ̀ pé inú Ramadan, kódà mùsùlùmí tó ń mọtí kì í sọ pé Ramadan eléyìí o, òun ò ní mọtí, òun ò ní bá òun fẹ́ bá òun jẹ́. Ó wá lè di ọjọ́ tá à ń ṣe ọdún ìtúnú o, kó di ìrọ̀lẹ́ ọjọ́ náà kó lọ fi ọtí mímu, kó lọ fi bàwẹ̀ rẹ̀, kó lọ fi bàwẹ̀ tó gbà sẹ́yìn, kó fi bà á jẹ́ o. Ṣùgbọ́n lásìkò Ramadan nìyẹn, kò ní ṣe kí ni, kò ní mọtí, kò ní mọtí o. Wọ́n ní qala Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam. Wọ́n ní òjíṣẹ́ wa Ànábì wa Muhammad tó ló wá rán sí wa jalla subhana. Ó ní idha jaa Ramadanu futihat abwabul jannah. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, Ó ní tí Ramadan bá ti wọlé, wọ́n á ṣí àwọn ilẹ̀kùn àlìjánná kalẹ̀ pé ẹ̀yin ọmọ aráyé, àǹfààní rèé fún yín o láti ṣe kí ni o, láti wọnú àlìjánná. Idha jaa Ramadan futihat abwabul janna. Nínú riwaya alimamu Muslim, ó ní idha jaa Ramadan futihat abwabu rahma. Ànábì ní sallallahu alayhi wa sallam, nígbà tí Ramadan bá ti wọlé, wọ́n á ṣílẹ̀kùn ìkẹ́ kalẹ̀, ilẹ̀kùn ìkẹ́ máa ṣí kalẹ̀. Arahma níbẹ̀ yẹn ọ̀nà àlìjánná, torí pé àlìjánná tó dáru rahma wan na'im, àlìjánná ilé ìkẹ́ni, ilé ìgbádùn ni. Tó bá ti di inú Ramadan, wọ́n á ṣílẹ̀kùn ẹlẹ́gbẹ̀ẹ́. Okay o, this an opportunity fẹ́ni tó bá fẹ́ wà àlìjánná, fẹ́ni tó bá fẹ́ wọlé ìkẹ́, kó máa bọ̀ kó wá wọbẹ̀. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó tẹ̀síwájú, wọ́n ní wa ghuliqat abwabu niran, òun ó sì ti àwọn ilẹ̀kùn náà, wọ́n ó ti pa. Ó ní wa suffidati shayatin, wọ́n ó sì gbé àwọn shayatin bí bá sì ṣàlàyé ẹ̀yẹn, maradatul jinn, wọ́n ó gbé wọn dé, wọ́n ó so wọ́n ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, wọn ò ní láǹfààní àti lọ máa balẹ̀ jẹ́. Àfáwà ṣàlàyé àdìsí ká tó lọ, wọn ni rawahu al-Bukhari wa Muslim, alimamu Bukhari àti imamu Muslim rahimahumallah, àwọn ni wọ́n kọ́ọ́lẹ̀ nínú tírà wọn. Àfáà ni wa kullu dhalika yatimmu fi awwali laylati min shahri al-mubarak. Àdúgbò tá a sọ yẹn, tó bá ti di òru alákọ̀ọ́kọ́ nínú oṣù alálùbáríkà yìí, lẹ́ẹ̀tì máa rí tá a sọ yìí ní gbogbo yóò ti máa ṣẹlẹ̀ pérépéré. Liqawlihi sallallahu alayhi wa alihi wa sallam, torí pé tálàbí sọ ni pé idha kana awwalu laylatin min shahri Ramadan, Ànábì ní tó bá ti dòru alákọ̀ọ́kọ́ nínú oṣù Ramadan, suffidati shayatinu wa maradatul jinni, ó ní wọ́n á gbé àwọn tó gbẹ́rù mọ́rí, àwọn alákatakítí, àwọn òbílẹ̀jẹ́, àwọn shayatin, àwọn àlìjẹ̀nú, wọ́n ó gbé wọn dè. Wa ghuliqat abwabun nar, wọ́n sì ti àwọn ilẹ̀kùn náà. Ó ní falam yuftah minha babun. Ànábì sallallahu alayhi wa sallam ó ní wọn ò ní ṣílẹ̀kùn náà kankan lẹ̀. Wa futihat abwabul jannati, wọ́n ó ṣí àwọn ilẹ̀kùn àlìjẹ́nà. Falam yughlaq minha babun, ilẹ̀kùn kankan ò ní tì nínú ilẹ̀kùn àlìjẹ́nà. Wa yunadi munadin, olùlọ́ọ̀gùn kan wà máa lọ́ọ̀gùn wípé ya baghiyal khayr, ya baghiyal khayr, a pè ìwọ tó ń tàn mọ́ dáadáa, a pè ìwọ tó fẹ́ ṣe dáadáa, aqbil, àsìkò ti tó fún ẹ láti wá ṣe dáadáa. Wa ya baghiya shar aqsir, ìwọ tó sì fẹ́ ṣe aburú, ìwọ tó fẹ́ balẹ̀ jẹ́, àsìkò mà ti tó fún ọ kó káraró, kó kúrò níbi aburú, kó mọ́ ṣàbúrú. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó tẹ̀síwájú ní walillahi utqa'u minan nari wa dhalika kulla laylatin, dhalika kulla laylatin. Ànábì sallallahu alayhi wa sallam ó ní Olúwa ẹlẹ́dàá jalla subhanahu wa ta'ala, ó ní àwọn ẹ̀dá, àwọn ẹrú ẹ̀dá pọ̀ yanturu tó fẹ́ tú wọn lẹ̀ kúrò nínú iná jahannama, tí ò fẹ́ jẹ́ kí wọ́n di ọmọ náà nínú oṣù Ramadan. Wọ́n pọ̀ yanturu tó fẹ́ túlẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé Olúwa ẹlẹ́dàá jalla subhana ó máa ń lo Ramadan lásìkò táwọn èèyàn máa ń kùnú náà. Ẹni tí ìkí wọn Allah yóò ká bẹ̀rẹ̀ lórí kí Ramadan ni alhamdulillah ọdẹ kí wọn lọ nìyẹn, kò dẹ̀ ní fún yẹn lẹ́wọ̀n. Ẹni tó ń ṣe zina yóò lè fi zina lẹ̀, tó mutí lè fi ọtí múlẹ̀. Alhamdulillah ala hadhihi ni'ma, àmọ́ dúpẹ́ fún Olúwa wa lórí nímọ̀ ńlá tó ṣe fún wa yìí. Àkúrò ẹlẹ́dàá kó jẹ́ kí nímọ̀ náà kó bá wa dalẹ̀, kó já tán lórí ẹ̀, kó mọ́ fi gbà kan, kó mọ́ fi kakó lọ́dọ̀ wa. Ni'matul Islam.
Kódà ẹni tó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, tó bá dé inú Ramadan, àwọn ibi tó kù sínú ẹ̀sìn, yóò fi Ramadan, yóò fi tún sí. Ibi tá a wíìkì sí, a máa ń fi Ramadan, a fi máa ń pàṣẹ, a fi tún sí. Ẹ̀jẹ̀ bí kì í ka Quran bá di Ramadan, yóò fi Ramadan, yóò fi train ara ẹ̀ lórí Quran kíkà. Ló fi jẹ́ pé wàláhì, àánú àti àdánù àtòfò ni pé kí Ramadan dé, kí ẹ mọ́ wà kó inú ẹ̀. Lọ ẹlẹ́dàá kó mọ̀ ṣètò wa bẹ́ẹ̀, kó mọ̀ ṣètò wa lẹ́yìn tó pé Ramadan máa ní kò ní kórè bẹ́ẹ̀. Ramadan bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, lórí wo lórí mẹ́kò rí. Yàbá rí alákẹ́rì akbir, wọ́n tó ràn kan dáadáa, tó fẹ́ wà lìjẹ́nà, má bọ̀, àsìkò tí ń bọ̀. Ọ̀yàbá rí aṣáàrò, wọ́n tó fẹ́ faburú lẹ̀ tó tí ì mọ bó ṣe fẹ́ fi ilẹ̀ àkùsẹ̀, wọ́n mọ̀ sábúrú yẹn mọ́. Fi Ramadan kọ bó ṣe faburú lẹ̀. Á kúrò ẹ̀dẹ́dà kó ṣe mi àtẹ̀yìn àti gbogbo wa pátápátá, kó ṣe wá nìkan nínú àwọn tí wọ́n bọ́kùn lọ́rùn wọn kó nínú náà jahannama nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí. Àdìsí yẹn rawahu Tirmidhi, Al-Imam Tirmidhi ló gbà wá, wa Ibn Majah àti Imam Ibn Majah, wa Ibn Khuzaimah àti Imam Ibn Khuzaimah, min tariqi Abi Bakr ibn Ayash an al-Amash an Abi Hurairah. Tariqi yẹn rà ní kọ́hún kọ́họ̀ díẹ̀ bábí majmu'i at-turuq àpapọ̀ àwò lọ́tún sósì. Wọ́n ní hada isnadun hasan, isnadun yẹn hasan, wal ilmu inda Allah. Sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Insha Allah máa tún tó ń bí lónìí. Ìwádìí jókòó tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú